Ṣó dára? Ọmọ Yorùbá, ṣó dára ká gbàgbé àṣà wa ni? Ṣó dára? Ọmọ Yorùbá, ṣó dára ká gbàgbé àṣà wa ni? Ṣó dára? Ọmọ Yorùbá, ṣó dára ká gbàgbé àṣà wa ni? Ṣó dára? Ọmọ Yorùbá, ṣó dára ká gbàgbé àṣà wa ni? Ìjọra gba àṣà yìí lárugẹ. Ohun a ní là ń gbé lárugẹ. Ẹ bá mi gba àṣà yìí lárugẹ. Ohun a ní là ń gbé lárugẹ.
Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò àkànlẹ̀ṣe ẹ̀kọ́ nípa èdè, àṣà àti ìṣe àwọn ọmọ kóòtù òjìrìbí. Ẹ̀yin ọmọ wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí o. Ó yá, ẹ pàtẹ́wọ́ fúnra yín o. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa níbikíbi tí ẹ wà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, a kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀ sórí ètò àkànlẹ̀ṣe, ètò ìdánilẹ́kọ̀ọ́ wa, ẹ̀kọ́ nípa èdè, àṣà àti ìṣe àwọn ọmọ Yorùbá. Òun náà ni à ń mú wá fún yín lọ́sọ̀ọ̀sẹ̀. Gẹ́gẹ́ bí ìṣe wa ní sáà tí a wà ńbẹ̀ yìí, àwọn ọ̀rọ̀ àfetíyá òun ni à ń fi àmì lé lórí, àwọn ọ̀rọ̀ tí wọ́n ti yí wọnú èdè abínibí Yorùbá wa láti ọ̀dọ̀ àwọn àjòjì nípa ọ̀nà òwò, ẹ̀sìn, ọrọ̀ ajé àti ìbákẹ́gbẹ́ àti ìbádọ́rẹ̀ẹ́pọ̀. Àwọn ọ̀rọ̀ wọn, wọ́n ṣe yí wọnú èdè tiwa, bí wọ́n ṣe ń pè é tí àwa náà bá wọn pè é, bó ṣe ń dún létí wa la fi ń pè é, la fi ń pè é ní ọ̀rọ̀ àfetíyá. Kí ni mo wí o?
Ọ̀rọ̀ àfetíyá.
Ẹ̀hẹ́n. Nítorí náà, ẹ máa wí tẹ̀lé mi ní òní yìí. Nínú èdè Lárúbáwá la ti fẹ́ mú àwọn ọ̀rọ̀ èdè àfetíyá wa tòní. Inú èdè kí ni mo pè é o?
Nínú èdè Lárúbáwá.
It's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moment. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Tá a bá ní ájì, ájì, ẹ̀hẹ́n, ní àwọn Lárúbáwá tí wọ́n bá ní ájì, ní èdè abínibí Yorùbá tiwa níbí, a ó sọ yí pé aláàjì, aláàjì, do, aláàjì, dòdò mí dò, aláàjì, dòdò mí dò, aláàjì, dòdò mí dò, aláàjì. Tí wọ́n bá ní haram, tí Lárúbáwá bá ní haram, àwa ní haramu, dòmídòdò, haramu, dòmídòdò. Tí wọ́n bá ní mosque, mosque, àwa ní mọ́ṣáláṣí, mímímímímí, mọ́ṣáláṣí, mímímímímí. Tí wọ́n bá ní hajà, hajà, Àwa sọ yí pé nínú èdè abínibí Yorùbá wa, àwa ní Àlàájá. Àlàájá. Dò mí, dòmímídò. Dòmímídò. Àlàájá. Dòmímídò. Tí wọ́n bá ní hijab. Hijab. Àwa sọ wípé ìjáàbù. Ìjáàbù. Dòmídòdò. Ìjáàbù. Dòmídòdò. Ìjáàbù. Dòmídòdò. Tí wọ́n bá ní Quran. Quran. Àwa ní Kùránì. Kùránì. Ah, Kùránì. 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 Dòmídòdò. Dòmídòdò. Kùránì. Dòmídòdò. Kùránì. Dòmídòdò. Àwọn díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ èdè Lárúbáwá nìyí tí wọ́n ti yí wọnú èdè abínibí Yorùbá wa. Ó yá, ẹ pàtẹ́wọ́ fúnra yín o. Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Awólérè. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ̀lé wa lórí ìkànnì yìí, bí ẹ ṣe ń bá wa pàdé lórí ìkànnì yìí lọ́sọ̀ọ̀sẹ̀. Ó yá o, ẹ pàtẹ́wọ́ fúnra yín o.